Fúnra ara rẹ ó sì lọ́ọ̀rẹ́ tọrọ ara rẹ bókun. Alágẹmọ ti bímọ rẹ o, àìmọ́jó ọwọ́ rẹ̀ ló wà. Ìgbésí ayé mi bí mo ṣe ń lò ló ṣe bá mi hun. Àmọ́ tójú rẹ bá rí mẹ́un kó yá faramọ́.
Bàbá mi, kí mo gbọ́ tẹ́ wí hùn, kí n faramọ́. Bàbá mi, ẹ kú òun bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kí lẹ́yìn tí ò jọra wọn? Èmi tí mo rìn débẹ̀, tí mo débi tí mo dé, ó ní tí mo dójúlé, ó ní ibi tí mo dé, ó ní tí mo fẹ́. Ó ṣe wájà àsìkò tọwọ́ mi tẹ́ntì ń wá lẹ́wọ̀n ń dá mi lẹ́bi. Ṣé ó jẹ́ kí inú yín mọ́ dùn àbó jẹ́ kí wọ́n dá ń lẹ́bi?
Yábà yá yẹ lọ́nà ọ̀run.
Ẹ filẹ̀, ó ti lọ́n tiẹ̀ nu.
Èmi ni mo sọ ń tọ́ da. Nígbà tí gẹ̀dẹ̀gbẹ́ rẹ̀ ó bá dààmú sí Ọlọ́run, tábàtà ó bá dòdò, ojú rẹ̀ ni ó ṣe. Ṣé o mọ̀ pààrọ̀ orin lóru tí ń gbóná? Ó dìgbà tí iná bá ra orí rẹ̀ torí rẹ̀ pátán kó o tó mọrú ìtò ṣe. Ọgbọ́n báwọn èmi rèé o, ibi mo bá lé ayé mi dé mo rí gbogbo ìlú pátápátá ló mọ̀ pé olóògùn mi ni mí ń wò tójú bọnú ẹgbẹ́ kan yàtọ̀ sẹ́gbẹ́ awo. Àmọ́ bí tó lọ́hùn.
Bàbá mi, àjàwó oníṣẹ́ lè kọrin bẹ́ẹ̀ mú bàbá mi. Ẹ wo, èmi ti wí fún yín tẹ́lẹ̀ o.
Pé kínú? Gún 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 kó kúnná dáadáa.
Bàbá o.
Ẹ káre, ẹ káre.
Kí bàbá bàbá mi nù.
Ah, ó sori. Ah, ṣé ìyàwó rẹ kọ́ yìí?
Bẹ́ẹ̀ni.
Ah, Ẹ káre láyé, ẹ káre láyé.
Bẹ́ẹ̀ni. Ẹ wo bàbá, mo ní wá fi dùnú mi hàn ni.
Ọ̀kàrẹ̀.
Ihun tá a ti ń wá látọdún yìí, ìyàwó mi ti lóyún.
Ó ti dé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Ó tó gbó.
Ah, ẹ wo, ní ti ń pòṣù 3 báyìí.
Wo, oṣù 3 gangan lèmi nílò ń bẹ̀. Tó bá di láàárọ̀ ọ̀la kó wá, kó o tó jẹun, wọn ò fún ọ lágbo tó lò. Àgbo oṣù 3 ni à ń pè.
Ẹ ṣeun bàbá.
Ọ̀kàrẹ̀.
Ẹ bàbá, ó ní nǹkan kan tó gbé wa wá. Nítorí mo ro lọ sọ́tún, mo ro lọ sósì. Mo rí wípé látìgbà tẹ́ ti ń ṣètọ́jú mi, kò sí nǹkan kan mi tó mẹ́hẹ̀. Ẹ wọ̀ rọ́ṣẹ́ mi. Ẹ̀yin náà ni bí mo ṣe rí ìyàwó ìfẹ́ gangan gangan kò ṣẹ̀yìn yín. Débi pé wá tó wá lóyún tí ó sì ṣẹ̀yìn yín náà. Èmi àti ìyàwó mi bá rò wípé kí la lè wá fi dúpẹ́. A nílò láti dúpẹ́ káfẹ̀mí ìmoore hàn nítorí wọ́n ní orí lórí ń wọ́tọ̀. Ẹ bẹ́ẹ̀ ni, ìtorí rẹ̀ la ṣe wá bàbá.
Èmi kọ́, Olódùmarè ló gbọ́wọ́ mi ṣàṣẹ lára yín. Ẹ gbọ́ bá wọn. Ifá mi ò gbowó. Ifá mi ò gbowó. Àmọ́ tẹ́ ẹ bá rí n tó wù yín lọ́kàn tẹ́ ẹ bá fún mi, ń gbà ó.
Ó dáa, dúpẹ́ bàbá, ẹ ṣeun gan.
Ẹ ṣeun bàbá, a dúpẹ́ gan, àmọ́ lóore o, àmọ́ lóore. Ewé òtún máa wá jẹ́, egbò máa dùn wà. Ẹ ṣeun bàbá.
Má gbàgbé láàárọ̀ ọ̀la kó tó jẹun.
Máa jí débí láàárọ̀ la.
Ọ̀kàrẹ̀.
A dúpẹ́ bàbá.
Ọṣẹ ló fi kó. Gbogbo tó bá ti kúnná dáadáa báwọn, ó wàá fọṣẹ kó. Ọ̀kàrẹ̀. Ọ̀kàrẹ̀.
Bàbá mi.
Àjàní.
Bàbá mi.
Kí ló fẹ́?
Kí lẹ wí fáwọn tí ń lọ?
Ntọ́ ọgbọ́n náà lọ gbọ́.
Ẹ kú ń bẹ bàbá mi. Ẹ má bá mi dáṣà àwọn gbọ́gbọ́ náà àwọn gbọ́gbọ́ o. Ah!
Kí a ní í ṣe ọ́?
Bàbá mi, mẹ́wàá ń ṣe mí o. Torí tí mo gbọ́n ó jọjọ orí mi lọ. Ẹ̀yin láti sọ fáwọn tó ń lọ pé ifá tí yóò gbowó. Ẹ dákun torí kí lẹ fi ṣiṣẹ́.
Ẹ̀mí ẹ̀ máa torí ara mi ni o.
Torí ara tí yín lẹ̀ ń ṣe ṣiṣẹ́. Ó túmọ̀ sí pé ẹ̀ ṣiṣẹ́ torí mi.
Lọ́wọ́ wá ṣe tiẹ̀ ṣe.
Ah! Kí ni wá ṣe tèmi ṣe? Ẹ kò burú. Bẹ́yìn bá lẹ̀ dájú, èmi náà dá gbogbo ara. Bàbá mi, yìí ń wá kúnrin ẹsẹ̀ mi, yìí ń wá ìmọ̀ kún ìmọ̀ mi. Gbogbo ohun tí n bá sì rí ń bẹ̀, èmi náà yóò jáde mọ́nú mi.
Máa jẹ́.
Kí mo jẹ́?
Tó bá ti yọ.
Yóò jọ ṣojú èmi.
Ìgbà náà wá ní pé kí ni? Bẹ́mi ṣe wáyé tèmi bí mo ṣe kọ́ pé n ó mọ̀ ṣe nù. Kí wá ló ṣe ọ́?
Kí ló ṣe mí? Ní tó ṣe mí yìí wí fún yín báyìí. Ká ní bẹ́yìn ṣe ń ṣe lọ́fẹ̀ẹ́ ni bàbá yín ṣe lọ́fẹ̀ẹ́. Ṣẹ́yìn ó gbélé bàbá yín báyìí? Ṣẹ́yìn ó mọ̀ gbélé bàbá yín? Ẹ̀yin sì ti kọ̀ láti kọ́lé fèmí.
Bẹ́ẹ̀ bá sì kọ, èmi ò gbowó láti lè kọ́ tèmi. Bí bá ṣe ṣayé mi, ẹ fi lẹ̀.